Mo sún. Mo sún. Mo ti ń lọ.
Seriously.
Darren, not again.
Come on. I can't wait to love you more.
Mo rántí pé mo ti kọ́ ilé kó tó dé kó dé. Kò sí pé nǹkan kan nu ilé tí mi ò ti rà kó tó dé kó dé. Ìgbà tó dé kò sí nǹkan kan tí mo rà. N ta jẹ́ ń lè náà lè jọ wà ń bí mọ́tò tí mo ní náà mo ní kò sí lọ síwájú kan. So tó o bá bínú sí mi ó bẹ́tà kó o bínú kó o kẹ́rù ẹ̀ kó o kúkú lọ. Bóyá ìyípadà rere á wà ń bẹ̀. Má sọ pé òun elégbò. Sórí nǹkan tó ṣẹlẹ̀ tí egbò yẹn fi wà lára ẹ̀, ó ní máa ṣe fún ẹ tí màá fi yọ ojú ẹ méjèèjì nígbà tí bá lù ẹ fọ́ lójú tán. Kò yẹ èwo ní ranu elégbò lára ẹ̀.
Ìwọ ló bá ní egbò láyé ẹ.
Máa wá tàn kúrò lè ṣinṣin, máa di áyán, máa wá wọnú egbò ẹ. O mọ báyán ṣe máa ń ṣe. Tí ọmọ kó máa ń fẹ́ lánìí. O máa wá wọnú egbò ẹ, máa máa dán bẹ́ẹ̀. Bí màá ṣe wà ń bẹ̀ tí màá fi pa ẹ tí wàá fi kẹrù ẹ jáde nìyẹn. Ó ní ranu òṣì.
Báwo?
Má béèrè ìgbà tí màá dé, o lè má wálé mọ́.